Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
There are some things tó jẹ́ pé ká ní mo ti ṣe láyé mi ni, ẹ̀sìn yẹn ò ní ṣe cover, torí tó o bá lọ tọrọ níbi tí ò yẹ kó tọrọ, tó o bá ti lọ ṣe nǹkan níbi tí ò yẹ kó ṣe sí tó ẹ. Let me tell you something, o lè máa fail difficulties lóòótọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa ní ìpalára, ká máa ní ìpamọ́ra. Tó ogun yẹn ṣe lè le tó, èmi ò rí ogun tó borí èèyàn rí. If you don't subject yourself fún orí ogun gangan, continue to pray to your maker, continue to pray to God. Ogun yẹn, bẹ̀rẹ̀ sí fi síwájú Olúwa. Mo ti sọ fún yín, mo ní I will find time pé káwa obìnrin, àwa abiyamọ kan, ká lọ sí mountain. If tó bá jẹ́ ìṣọ́ òru ọjọ́ kan ṣo la ṣe lórí òkè yẹn, because màá fún yín ní àwọn àṣírí àdúrà kí Ọlọ́run kó ràn mí lọ. Ó wù mí, in fact, ó wù mí kí n lo 3 days, ká lọ ní ọjọ́ Thursday, ká sùn mọ́jú Friday, ká bá wọn ṣe ìṣọ́ òru Friday, ṣe mọ̀ pé ó dán ọjọ́ 2, ká wá tí wọ́n á sùn mọ́jú Saturday, káà náà tún ṣe vigil wa. Tá a bá ṣe tán àti dínà tí ò ṣe é mú fún oṣó àti àjẹ́, kò ṣe é mú fún ẹlẹ́bọlógún ayé. See, I pray like mi mọ bí mo ṣe lè fira mi wénú àdúrà. If you see me níbi tí mo ti ń dágbàdúrà mi, wàá máa wò pé kí ló ń ṣe woman yìí. You understand? Tí òwò obìnrin tó bá ti wà láyé, tó ò bá tí ì lè di kó di lion nínú àdúrà, wọ́n máa fi ẹ́ ṣeré ni. O gbọ́dọ̀ gba agbára Ẹ̀mí Mímọ́, o gbọ́dọ̀ gba agbára, agbára tí ọwọ́ ayé kan ò lè dojúkọ. Kò ṣe pé ogun ò ní wá, but wọn ò gbọ́dọ̀ jẹ́ kó borí ẹ. Tó o bá jẹ́ obìnrin láyé tí o ò bá lè ṣe prayer, that home ó kàn máa wà ní. You suppose, ìwọ gangan ló yẹ kó o di àjẹ́ Jésù. Àbẹ́ máa ní àwọn àjẹ́ first class, àjẹ́ Jésù pé wà. Tó o bá di àjẹ́ Jésù gidi, wàá di kò ṣeé mú fún oṣó àti àjẹ́. You will be the backbone of your family. Ìwọ ló máa dúró tó jẹ́ nǹkan kan ò ní ra àwọn ọmọ ẹ̀. Ìwọ ló máa dúró tó jẹ́ nǹkan kan ò ní ra ọkọ ẹ̀. Ìwọ ló máa dúró tí nǹkan kan ò ní ra inú gbogbo ìdílé ẹ̀. Fourth generation, you are the one to fight. Ìwọ gangan ni lion tó máa roar nínú àdúrà. Àdúrà mi lọkùnrin gbà. Àwọn ọmọ yẹn ò tí ì mọ àdúrà ohun tí ìgbà tó bá wà láàyè wọn. That is when they will know the power of prayer. Obìnrin ò gbọ́dọ̀ dúró. Ìgbà tán bá lé ẹ tí wọn ò bá bá ẹ, you will now turn to àjẹ́. Wọn á pè é lájẹ́. Ó ti di dandan because agbára yẹn ò ṣe ò lè. You are unshakable. Àìmọye ẹlòmíì gbẹ́ngbẹ́ngbà tọmọ ẹ bá fẹ́ yàwó, ìgbà yẹn ló máa kú. Ẹ mọ̀ pé àwọn obìnrin mi ò fẹ́ rí ogún, ò fẹ́ rí ìyá ọkọ sójú. They don't want to see. Àwọn obìnrin kò fẹ́ rí ìyá ọkọ sójú mi. Àwọn kan wà, wọn ò fẹ́ rí ẹbí ọkọ. Àwọn kan wà, wọn ò fẹ́ rí ẹbí ìyàwó. Àwọn kan wà tó obìnrin tó bá dúró, tọkọ ẹ̀ bá ṣoríire, tó wà òkè nínú family, òun ló máa ń jẹ́ àjẹ́ tí ẹbí ò lè rí mú. Wọ́n á sọ wọ́n lé wèrè ní àjẹ́ ni, àjẹ́ ni bó ṣe wà yẹn, torí kò easy kò make ẹ̀ láàrin family. Tó o bá ti make ẹ̀ láàrin family, ìwọ tọkọ ẹ wà òkè díẹ̀ yẹn, tó o bá tọkọ ẹ bá kú, ó kàn kú ni, ìwọ ló pa, because you don't do your work as a responsible prayer warrior. You have to be a warrior, prayer warrior níwájú Olúwa. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o ò jẹ́ kí ayé ó fi ayé mi, kó o jẹ́ kó fìdílé mi, o ò jẹ́ kó fi wá ṣe. Wọ́n máa ń ṣe kínní tó máa ń ṣe ní school yìí, wọ́n á ní wọ́n fẹ́ ṣe test. Báwo ni wọ́n ṣe máa ń ṣe nígbà tó fẹ́ test nǹkan?
Ẹ̀yin science student, kí lẹ máa ń ṣe tẹ bá fẹ́ mix nǹkan tẹ fẹ́ ṣe? Kí lẹ máa ń ṣe yẹn? Ṣe kí lẹ máa ń ṣe tó máa sọ pé wọ́n fẹ́ practical? Má jẹ́ káyé fi kọ́ máa fi ayé ẹ̀ practice, tó bá fi ayé experiment ẹ̀ ní sórí burúkú. Táyé bá fa ayé èèyàn ṣe experiment, ò ní nǹkan kan. Tí ayé bá fa ayé àwọn ọmọ ẹ̀ ṣe experiment, you have nothing to show. Táyé bá fi ayé ẹ̀ ṣe practical, tán fi business ẹ̀ ṣe practical, you have nothing to show as a Christian. Wá sọ fún Ọlọ́run, Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ káyé fi ìdílé mi ṣe experiment ibi, ò jẹ́ kán fi ayé mi ṣe experiment ibi, ò jẹ́ kán fi ayé àwọn ọmọ mi ṣe experiment, ò jẹ́ kán fi business mi ṣe experiment, ò jẹ́ kán fi ìdílé. Ó yá, àdúrà, orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o.
Olúwa wà ṣe, mo dúpẹ́ pé ò jẹ́ káyé fi mí ṣe experiment ibi, wọn ò tó fayé àwọn ọmọ mi ṣe practical ibi. Ẹ̀mí mo ṣe, Olúwo ṣe nínú ìdílé mi, nínú ìdílé ọkọ. O ò gbà fún Sátánì, o ò jẹ́ káyé ọkọ mi orí rádaràda, o ò jẹ́ káyé mi orí rádaràda, o ò jẹ́ káyé àwọn ọmọ mi orí rádaràda. O ò gbà fún èṣù láti bà iṣẹ́ mi jẹ́, o ò gbà fún èṣù láti bà ìgbéyàwó mi jẹ́, o ò gbà fún èṣù láti dáná ayé san mí, o ò gbà fún èṣù, o ò jẹ́ kí gbogbo iná tí wọ́n ń dá, o ò jẹ́ ó jó lé mi lórí. Jésù, o máa ṣe o, ẹ̀mí mo ṣe o, Olúwo ṣe o, Olúwo ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, gbogbo ibi tí n bá ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run, èyí tó lè jẹ́ kí agbára Sátánì tó lè jẹ́ kó ká mi, tó lè jẹ́ kó ká iṣẹ́ mi, tó lè jẹ́ kó ká ìdílé mi, tó lè jẹ́ kó ká àwọn ọmọ mi, gbogbo ọ̀nà tí bá ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run lónìí, ó yá, ẹ̀jẹ̀ rẹ ni mo pè, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yá, ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo tí bá ti bá ṣẹ̀wọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ rẹ ni mo pè ó, ẹ̀jẹ̀ Jésù, ó yá, bá mi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù lórí àwọn ọmọ mi parẹ́, lórí ọkọ mi parẹ́, lórí àwọn òṣìṣẹ́ parẹ́, lórí àwọn tó fẹ́ mi parẹ́, ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, bá mi parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wàá ní, Olúwa, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ àti tí mi ò mọwọ́, táwọn ẹbí mi mọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ìran mi ti ṣẹ̀, èyí tó máa jẹ́ kí ègún burúkú kó wá sí ìdílé mi, tó máa mú ègún burúkú lórí àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá, parẹ́, orúkọ Jésù.
Olúwa, dáríjì.
Ẹ̀mí mímọ́, olú, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o, ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ìdílé mi lè ṣẹ̀, gbogbo ègún àbí èpè èyí tí ó lè ràn mí tọmọ, tó lè ràn ọkọ mi, tó lè ràn àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Wá kọrin, wá ní, gbà mí o Jésù, gbà mí lọ́wọ́ ayé. Tó o bá ní kọ́lọ́hún gbà ẹ́, tó o bá wọnú ilé ẹ̀ gbà kọrin yẹn, o lè dá ṣe prayer ìrì wá lọ kó o tún lọ máa gbà á. Gbà mí o Jésù, gbà mí lọ́wọ́ ayé, má jẹ́ káyé sọ mí dọ́mọ ayò, eré là ń fọmọ ayò ṣe. Ẹ mọ bí wọ́n ẹ máa mú àwọn lúdò má ta báyìí, wọ́n máa dà síbi dà sọ̀hún. Àwọn tó ẹ̀yin tẹ́ bá máa yọ ọlọ́pọ́n, wọ́n á ṣe, wọ́n á gbé, wọ́n á hey. Lórúkọ Jésù, kò ní bọ́ lọ́wọ́ èmi àti ẹ̀.
Àmín Jésù.
Wá sọ fún Ọlọ́run pé, Olúwa Jésù, gbà mí.
Jésù gbà mí.
Má jẹ́ káyé sọ mí di ẹni tó ń gbé káàkiri.
Sọ mí di ẹni tó ń gbé káàkiri.
Ó ṣì ń rìn, apá ẹ̀ ṣe gbé, ẹsẹ̀ ṣe gbé, gbogbo ẹ̀, ìwọ ló fi ń lọ káàkiri. Ẹ mọ̀, there are ways they will tie somebody down. Ẹlòmíì, wọ́n á gbé lọ sí gbogbo hospital káàkiri, wọ́n á gbé lọ, wọ́n á máa ṣe àìsàn, oríṣiríṣi test wọ́n á máa ṣe. Tó bá ṣe, wọ́n á ní kọ̀kọ́ tó ti wú sí lórí, kọ̀kọ́ tó ti wú síbi kan, kọ̀kọ́ tó ti mú. Ẹ̀yìn kan wà, Àwọn bàbá yín lẹ̀ ń rù kiri, ẹ̀yin kan ìyá lẹ̀ ń rù kiri, ìyá mi ọmọ ló ń gbé kiri, ẹlòmíì ọmọ ọmọ, ẹlòmíì ọkọ, ẹlòmíì ọkọ ọmọ, ẹlòmíì ìyàwó ọmọ. Àìsàn wa ń lọ, ẹlòmíì wa ń lọ, gbogbo owó lẹ́kàn ń ná sọ́ọ̀sìtù. Ẹni táyé bá ti fi ayé ẹ̀ tayò nìyẹn, wọn ò ní rí nǹkan tó ń ṣe yín medically ní hospital. Àga hospital tó bá kàn fẹ́ gbowó, wọ́n á kàn lọ gbé orúkọ kan, wọ́n á kàn gbé lẹ̀ pé kinní kan kinní kan, kí ló mọ̀, kí ló dá mọ̀. Wọ́n wá ní kó tún máa lọ lo oògùn, oògùn tó tún lò yẹn á tún máa jẹ ibòmíì inú àgọ́ ara ẹ̀, torí pé kí ni oògùn yẹn kì í ṣe ohun tó ń ṣe ẹ́ lò ń lò. Ẹni táyé bá ti fọ ayé ẹ̀ tó ti fi ṣọmọ ayò nìyẹn, tí wọ́n ti fi tayò, wọ́n á máa fi tayò, wọ́n á máa tá kiri, wọ́n máa gbé káàkiri, wọ́n á máa rò káàkiri. Gbà mí o Jésù, gbà mí lọ́wọ́ ayé. Gbà mí o Jésù, gbà mí lọ́wọ́ ayé. Má jẹ́ káyé sọ mí dọ́mọ ayò, eré là ń fọmọ ayò ṣe. Olúwa gbà mí lórí gbogbo àwa tá a wà ní àwòrán yìí. Má jẹ́ ká di alárùkiri, má jẹ́ ká di alárùkiri. Ohun tó máa dé bá wa tó máa náwó òdì táyé máa máa dáwó lé wa lórí. Hey! Jésù gbà mí o, má jẹ́ ó jẹ́ pín mi tẹbítẹbí. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, má jẹ́ ká yóò sọ mí darí ọmọ ayò, má jẹ́ ká yóò sọ ìdílé mi dọ́mọ ayò. Gbogbo àwa tá a wà ní àwòrán yìí, Olúwa o, má jà da alárùkiri, má jà da alárùkiri. Ọfà ayé má jẹ́ ó bà wá, ọfà òkùnkùn má jẹ́ ó bà wá. Ọlọ́run o, ṣàánú fún mi o. Má jẹ́ dẹni tí mò ń dẹni tó ń gbé kiri, má jẹ́ ń dẹni tí wọ́n ń ṣe operation fún kiri, má jẹ́ kọ́kọ́ mi ó da láìsàn, àwọn ọmọ mi má jò ń da láìsàn, ọmọ ọmọ má jò ń da láìsàn. Gbogbo ẹni tí bí máa kàn tó máa kàn mí, Olúwa má jò ó jẹ́ pín mi o. Olúwa ṣàánú mi o. Jésù ṣàánú mi o. Aláàánú mi ṣàánú mi o. Olùfẹ́ mi ṣàánú mi o. Ọlọ́run tó fẹ́ mi ṣàánú mi o. Jésù Olúwa wa. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa o, gbogbo ẹni tó ń sáré kiri lórí mi, tó ń sáré kiri lórí ìdílé mi, tó ní dandan àfi tá a bá dòkú, tó jẹ́ kú ló fi ń wá wa kiri, Ọlọ́run bá mi fi kú tó yá, Olúwa bá mi fi pa.
Àmín Jésù.
Sí eléyìí ò ń sọ̀rọ̀ eré. There are some people that want you to die. They don't have anything. They don't just want to see you. Wọn ò kàn fẹ́ rí ẹni. Àwọn kan wà bí kò kú ni wọ́n fẹ́ kó kú. Tó o bá ti kú, they will be fulfilled. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọlọ́run o, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Jésù mi tí mo gbàgbọ́ o, ta lẹni tó ń fi kú bẹ̀ mí kiri o? Ta lẹni tó ń fi kú wá ìdílé mi kiri o? Ta lẹni tó ní kí wọ́n pè kán pariwo ikú nulẹ̀ mi o? Olúwa bá mi fi kú tó yá pa o. Yá àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, ta lẹni tó fi kú wá mi káàkiri? Ta lẹni tó fi kú wá ìdílé mi kiri? Ẹ̀mí mímọ́ bá mi fi kú tó gbóná pa, ikú tó yá bá mi fi pa. Ẹ̀mí mọ́ ṣàánú mi, Jésù ṣàánú mi. Gbogbo ẹnikẹ́ni èyí tó ń fi kú òjijì wá mi kiri, Olúwa bá mi fi kú tó yá pa o. Ẹ̀mí mọ́ fi kú tó yá pa o. Jésù bá mi fi kú tó yá pa o. Olúwa fi kú tó yá pa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wà orúkọ Jésù lẹ́ẹ̀kan o. Olúwa o, ọkùnrin ló ń fi kú òjijì wá mi kiri. Olúwa bá mi dálé lórí o. Hey, sí tó o bá ní kó dálé lórí, torí o kàn jókòó ti ẹni ò ń sùn bọ̀ kó ń jí bọ̀ kù, àwọn kan ò fẹ́ rí ẹsẹ̀. Wá sọ fọ́lọ́ Olúwa, ó ṣọkùnrin ló ń fi kú wá mi kiri o, obìnrin ló ń fi kú wá mi kiri o, babaláwo ló ń fi kú wá mi kiri o, oníṣègùn ló ń fi kú wá mi kiri o. Olúwa dálé wọn lórí o. Tó o bá pariwo, ó kù sí ẹ lọ́wọ́. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí Olúwa, gbogbo ẹnikẹ́ni tó fi kú wá mi káàkiri, gbogbo ẹni tó fi kú wá gbogbo àwọn àtàwọn àánú àwòrán yìí káàkiri, gbogbo ẹni tó fi kú wá gbogbo àwọn ìdílé mi káàkiri, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, ọkùnrin, obìnrin ni, ọmọdé, àgbàlagbà ní, babaláwo ni, onítìrà ìkànnì, Olúwa, èmèrè ni, àjẹ́ ni, Olúwa dálé lórí, ẹ̀mí dálé lórí, Olúwa dálé lórí, ẹ̀mí dálé lórí, Olúwa dálé lórí, Jésù dálé lórí, Olúwa o, Jésù, ìwọ nìkan ni mo mọ̀. Jésù, ìwọ nìkan ni mo mọ̀. Jésù, ìwọ nìkan ni mo mọ̀. Oye Jésù, ìwọ nìkan ni mo mọ̀. Ọwọ́ ọ̀tá ò gbọ́dọ̀ ká mi o. Ọwọ́ àwọn oníṣẹ́ ibi yóò gbọ́dọ̀ ká mi. Olúwa dálé wọn lórí, Olúwa dálé wọn lórí, Olúwa dálé wọn lórí, Olúwa dálé wọn lórí. Gbogbo ẹnikẹ́ni tó fi kú àfọ̀ wá mi kiri, gbogbo ẹni tó fi kú òjijì wá mi kiri, Olúwa dálé. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ má bínú pé ó pẹ́ àti pé ká tó bẹ̀rẹ̀, Sátánì gbé wá bíi ká má ṣe níbi tí kan Sátánì gbégbé wá dé. Àwọn ọmọ ló rán mi létí, "Mummy, today is Wednesday. Mummy, today is Wednesday." Tí n bá sọ ohun tó ṣe mí kílẹ̀ tó mọ́ ní alẹ́ àná, mo sì ṣe chat lánàá. After that chat, ẹ má jẹ́ ntàn, tí n bá sọ nǹkan tó ṣe mí fún yín, ẹ̀rù Ọlọ́run máa bà yín. Ṣùgbọ́n torí pé kí ni ẹ gbórin tó ní àwọn tó dúró tolúwa, àwọn tó dúró tolúwa, a ó tún agbára wọn ṣe o, a ó tún
agbára wọn ṣe o.
A ó fi ẹ̀fọ́ bí
A fi ẹ̀fọ́ bí.
A ó sáré kí ó sì rẹ̀ wá. A ó rìn àárẹ̀ kí ó mú wá.
A ní àárẹ̀ kí ó
Orin àwa tá a dúró ti Olúwa nìyẹn. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá dúró ti Olúwa, kíni? Gbogbo ẹnikẹ́ni tó bá gbé ọkàn rẹ̀ lólúwa, kí ló ní? Kì yóò jogún òfo. Kò lè jogún. Ó ní ẹ̀ẹ́rí ni ẹ̀yin ò rí Psalm 125 yẹn ni. I love that psalm very much. Ó ní àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wọn ò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé wọ́n dúró láéláé.
Bẹ́ẹ̀ni.
Mo sùn, mo jí, ojú ti Sàtánì. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ta la lágbára ayé náà? Ta lẹni tó ní mí lára? Ta ló ń sáré kiri nítorí mi? Ta ló mú orúkọ ọmọ mi kiri? Ta ló ń máwòrán àwọn ọmọ mi kiri? Ta ló ń máwòrán mi kiri? Ta ló ní dandan àfi kí n kú? Ta ló ní ìtẹ̀síwájú mi ń bí òun nínú? Gbogbo bó ṣe lè wù kí wọ́n lágbára tó, Olúwa, jẹ́ kó fi ọwọ́ ara wọn ṣera wọn.
Àmín Jésù.
Olúwa, jẹ́ fi ọwọ́ ara wọn ṣera wọn.
Àmín Jésù.
Olúwa, ta ni mi ò mú àwòrán ẹ̀ jáde lọ sí ibikíbi rí? Ta ni mi ò wo àwòrán ẹ̀ rí?
Olúwa.
Tí mi ò gbé àwòrán ẹ̀ sí iwájú àbí síbikíbi rí láti ṣiṣẹ́ ibi sí àbí láti sọ̀rọ̀ òdì sí? Ta ni mi ò wo àwòrán àwọn ọmọ ẹ̀ tí mi ò ro ibi sí rí láyé mi, tó wá ní dandan àfi kí bí ó jẹ́ tèmi àbí kó jẹ́ ti àwọn ìdílé mi? Olúwa Ọlọ́run, ọ̀sán gangan, ọ̀sán wákàtí yìí, Olúwa, bá mi dálé lórí.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́dọ̀ dálé lórí ni o.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún yín, I'm just here on social media to do my own, to play, I don't have anything against anybody. But if you want to try my God, ìwọ sọ pé kí n kú, àbí kó o sọ pé káwọn ọmọ mi ó kú, èmi ikú yẹn máa padà lé ẹ lórí. Èmi ò lówó kan tí máa ná. Jésù gangan ó ní bàbá olówó mi. Jésù ló ní ṣègùn, ó ní ṣègùn wà níbí. Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, àgbọ̀ òun ti Jésù. Ìró dídùn lórí Sẹ́ra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa,
Olúwa.
Ta lẹni tó dúró tó ní dandan àfi kí n kú sẹ́? Ta ni mi ò fi àwòrán ẹ̀ ré rí? Ta ni mi ò fi àwòrán tọmọ àbí tí ọkọ ẹ̀ ré rí? Tó wá jẹ́ eré tèmi ló ń sá káàkiri. Jésù, ojú ò gbọ́dọ̀ tì mí o, torí pé mo ní ẹ láti wá sá wá bá.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lórúkọ Jésù yẹn, sọ fún Olúwa pé Olúwa, ta lẹni tí mi ò sáré tiẹ̀ tó jèrè tèmi ló ń sá kiri? Olúwa, bá mi ṣí lọ́wọ́ iṣẹ́.
Àmín Jésù.
Lórí ìdílé mi, bá mi ṣí lọ́wọ́ iṣẹ́.
Àmín Jésù.
Lórí ìdílé mi, ó yá àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run àánú, Ọlọ́run ìyè, Jésù kan tí mo gbàgbọ́, tó bá jẹ́wọ́ nìkan ni mò ń pè tí mi ò ní orúkọ kankan níbikíbi. Olúwa, mo bẹ̀ ẹ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tí mi ò mú àwòrán ẹ̀ jáde rí, gbogbo ẹni tí mi ò gbà, tí mi ò sọ̀rọ̀ òdì sí rí, gbogbo ẹni tí mi ò táwọn ọmọ mi ò sọ̀rọ̀ òdì, gbogbo ẹni tí mi ò mú àwòrán ọmọ ẹ̀ kiri tó jẹ́ eré tèmi ló ń sá kiri, Ọlọ́run bá mi ṣí lọ́wọ́ iṣẹ́. Olúwa ṣí lọ́wọ́ iṣẹ́. Olúwa ṣí lọ́wọ́ iṣẹ́. Olúwa jẹ́ ó dágbére fáyé. Gbogbo ẹni tó ní kí n kúkú òjijì, Olúwa jẹ́ ó dágbére fáyé. Jésù jẹ́ ó dágbére fáyé. Olúwa o, jẹ́ ó dágbére fáyé. Jésù Olúwa wa.
Àmín.
Wá kọrin wá ní bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọdọ̀ tì mí o. Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọdọ̀ tì mí o. Bí ìyà bá ń jẹ gbogbo ènìyàn, ìyà ò gbọdọ̀ jẹ mí tọmọtọkọ. Bí ìyà bá ń jẹ gbogbo ènìyàn, ìyà ò gbọdọ̀ jẹ mí ni mo sọ. Bòṣì bá ń ta gbogbo ènìyàn, òṣì ò gbọdọ̀ ta mí tọmọtọkọ. Bòṣì bá ń ta gbogbo ènìyàn, òṣì ò gbọdọ̀ ta mí ni mo sọ. Nítorí mo ti lólúwa tí kì í já ní kulẹ̀. Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọdọ̀ tì mí ni mo. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, má jẹ́ kójú ó tì mí, nítorí mo sá wá bá ẹ, nítorí wọ ni mo mọ̀, nítorí wọ ni mo fi ṣe ìgbẹ́kẹ̀lé ayé mi. Ojú ò gbọdọ̀ tì mí o. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o, Ọlọ́run 1930, Ọlọ́run tó kú tí ṣe ọwọ́ ẹ̀ tún fọhùn o, Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀ẹ́, Ọlọ́run gbogbo àwọn wòlíì òtítọ́, ojú ò gbọ́dọ̀ tì mí o. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Olúwa, ojú ò gbọ́dọ̀ tì mí lórí gbogbo ìdílé mi, ojú ò gbọ́dọ̀ tì mí lórí òṣìṣẹ́ mi, ojú ò gbọ́dọ̀ tì mí lórí àdúrà yìí, ojú ò gbọ́dọ̀ tì mí lórí gbogbo àwọn tó ń fọ́lọ̀ mi, ojú ò gbọ́dọ̀ tì mí. Olúwa o, Olúwa, gbọ́ àdúrà wa. Ẹ̀mí mọ́ ṣàánú fún wa, ẹ̀mí mọ́ ṣàánú fún wa. Gbogbo àwọn tí ò mọ̀ ẹ́, má jọ̀ wọ́n lágbára lórí wa, má jọ̀ wọ́n lágbára lórí wa. Gbogbo eré tó ń sá káàkiri lórí ayé wa, Olúwa dàlé wọn lórí. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀mí mọ́ ṣẹ́ wọn lọ́wọ́ iṣẹ́. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ọwọ́ wọn ò gbọ́dọ̀ ká wá o. Jésù o, Jésù ọmọ Dáfídì, ó yá ṣàánú ayé mi o. Jésù ọmọ Dáfídì, ṣàánú ayé mi o. Jésù ọmọ Dáfídì, ṣàánú ayé mi o. Má jẹ́ kúkú òjijì. Àwọn ọmọ mi má jẹ́ kúkú òjijì. Ọkọ mi má jẹ́ kúkú òjijì. Àwọn òṣìṣẹ́ mi má jẹ́ kúkú òjijì. Ẹbí mi má jẹ́ kúkú òjijì. Àwọn tó fẹ́ mi má jẹ́ kúkú òjijì. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Wá wá gbàdúrà ilé nínú ìtawà sọ, Bíbélì gan sọ, ó ní tí a bá ti ríbi tí a jókòó méjì mẹ́ta tá à ń porúkọ wọn, kí ló sọ? Ó máa dá wa lóhùn. Which means àwa gan àkóra wa jọ láti gbàdúrà, torí pé àwa ń gbàdúrà ẹ̀ wá sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn wọn ló kóra wọn jọ tó ń gbàdúrà ìbílẹ̀ mi lórí? Àwọn ẹgbẹ́ wo náà kóra wọn jọ?
A ní wọ́n kóra wọn jọ nígbà ẹ ẹ kọ́ rí ẹ méjì ẹ wọ́n sá kàbàkàbà lọ́nà méje ẹ wọ́n kígbe mọ́ mi lọ́nà mẹ́ ẹ torí mo ní bàbá kan tí ó gbà gbẹ̀rẹ́, òun làbíyamọ tó tó Ọlọ́run, Ọlọ́run bàbá lọ́lá gẹ́gẹ́gẹ́gẹ́, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ̀ jíjíjíjí.
Parí.
Ọlọ́run bàbá jíde pẹ́pẹ́, èmi máa rọwọ́ ẹ gbà síbẹ̀. Ọlọ́run 1930 ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣèyanu gbẹ̀gbà, èmi táyé tìtì tí tọ́lọ́run ò jẹ́ kó ó yẹ ìjó fún bàbá. Ó yẹ ìjó à tó bá wà ṣọ́ọ̀ṣì wá ti jó lọ bí wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Jésù.
Olúwa, àwọn olókóra wọn jọ lórí ayé mi, àwọn olókóra wọn jọ lórí ayé àwọn ọmọ mi, àwọn olókóra wọn jọ lórí iṣẹ́ mi, àwọn olókóra wọn jọ lórí ìdílé mi, àwọn olóní kí ògo má tọ̀ sínú ilé mi,
Olúwa.
àwọn wo ló ní kí ayé mi kó má gba ìtúsílẹ̀? Àwọn wo ló ní kí n má ṣakọ? Wọ́n ní èmi náà ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí mo ní ẹ mo rí yẹn àwọn ọmọ CAC mo rí yẹn, torí pé kí ni tọ́lọ́run ṣe ìyanu láyé mi.
Oh yes.
Torí Jésù ṣe ìyanu láyé ẹ mo ní tá a máa gba ìyanu lolúwa. Ìwọ tọ́lọ́run ti gbàdúrà inú ṣọ́ọ̀ṣì nìyẹn. Ó fàyè mi ṣe ìyanu, ọ̀rọ̀ mi wà jọ̀tá lójú, èmi náà wà ṣàkọ ìgbàlà, ṣàkọ ìgbàlà, ṣàkọ ìgbàlà ẹ torí Jésù ṣe ìyanu láyé mi. Ẹni tọ́lọ́run gbàdúrà ẹ̀ ló kọ́ lóru náà ló máa dé ní máa ṣe báyìí.
Oh yes.
Ọlọ́run ti gbàdúrà ẹ̀ ni. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Orúkọ Jésù.
Olúwa, àwọn wo ni ó kóra wọn jọ lórí ayé mi?
Olúwa.
Àwọn olókóra wọn jọ lórí ìdílé mi? Àwọn olókóra wọn jọ lórí iṣẹ́ mi? Àwọn olókóra wọn jọ tó ní ọ̀nà mi ò ní là sí rere? Olúwa o, Olúwa dìgbòlù wọn, Olúwa dìgbòlù wọn, Olúwa tú wọn ká, àrá ọ̀run tú wọn ká, Olúwa tú wọn. Tọ́ ọ̀bá ní kọ́lọ́run tú wọn ká, ìyẹn kù sí ẹ lọ́wọ́. Àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, àwọn ọ̀nà kóra wọn jọ lórí ayé mi, lórí ìdílé mi, tán ní dandan, tán ní àwọn ò fẹ́ kí n yayọ̀ ìṣẹ́gun, tí wọ́n ń sáré kiri lórí ìdílé mi, bó tilẹ̀ wù kí wọ́n tó, Olúwa tú wọn ká, àrá ọ̀run tú wọn ká, Olúwa tú wọn ká, àrá ọ̀run tú wọn ká, Olúwa tú wọn ká, àrá ọ̀run tú wọn ká, Olúwa Ọlọ́run tú wọn ká, Jésù tú wọn ká, Ọlọ́run tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Jésù tú wọn ká, áńgẹ́lì òde ọ̀run tú wọn ká. Olúwa bá wa sọ àrá, àrá, àrá. Ẹ mọ àrá. Àwọn kan wá ní ẹ mọ ohun tó ń pè ní àrá. Kíní kan wà tó bá ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ bá gbé abúlé, tẹ́ ẹ bá gbé oko, kíní yẹn dàbí òkò báyìí ni òkò. Ẹ bá rí tí kíní yẹn bá jábọ́, tó bá jábọ́, because I live in a village, tó bá jábọ́ máa ń gbóná bí òkúta ni. Wọ́n á ní ẹ̀dùn àrá. Sọ fún Ọlọ́run, Olúwa sọ òkò, òkò iná tó dàbí àrá, Olúwa sọ lu káàmpù wọn, Olúwa tú wọn ká, ẹ̀mí mọ́ tú wọn ká, Jésù tú wọn ká, ẹ̀mí mọ́ tú wọn ká, Olúwa dìgbò lù wọn, ẹ̀mí mọ́ tú wọn ká, Olúwa tú wọn ká. Ó yá, àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa tú wọn ká, ẹ̀mí mọ́ tú wọn ká. Gbogbo ẹnikẹ́ni ètò kóra wọn jọ lórí ayé mi, lórí ìdílé mi, lórí iṣẹ́ mi, ní gbogbo ọ̀nà, Olúwa tú wọn ká. Olúwa sọ òkò iná tó dàbí àrá, Olúwa sọ sí àárín wọn, Olúwa dàárín wọn rú. Ọ̀rọ̀ wọn ò gbọ́dọ̀ jọ, ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ lórí èmi Ọbalẹ̀ Elizabeth, lórí ìdílé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Olúwa tú wọn ká, àrá ọ̀run tú wọn ká. Olúwa sọ̀kò, ó yá Sọ́ọ̀lù wọn, Olúwa dàárín wọn rú, Olúwa dà wọ́n lédè rú. Èdè wọn ò gbọ́dọ̀ yéra wọn, èdè wọn ò gbọ́dọ̀ yéra wọn, èdè wọn. Jésù Olúwa wa. Wà wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mo ti join program. This is going to be the last prayer point kí n tó gbàdúrà sí. Wá sọ fún Olúwa pé, Olúwa,
Olúwa.
mo wà nínú program yìí, ohun tí mo bá wá sínú program yìí rèé o. Olúwa, n tó o bá fẹ́ ni kò sọ, kò kàn yín mi.
Ohun tí wọ́n bá fẹ́ yẹn ni kò sọ, kò kàn mí. Ohun tó o bá fẹ́, èmi mọ nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ mo ṣe ń gbà láì sinmi àti láì ṣàárẹ̀. Bí mo ṣe ń ṣeré mi tó, bí mo ṣe ń ṣe gbogbo ẹ̀ tó, I don't pray, I don't play.